Ká tó dá ayé.
Lẹ́yìn tí wá, ká tó dá ọ̀run, ẹ ti ń jọba, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Mímọ́.
Jehovah, you are the Most High. Jehovah,
You are the Most High
Jehovah, you are the Most High. Jehovah, you are. You are the Most High. You are the Ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisí wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ̀yin ará olùfẹ́, ní ibi púpọ̀ nínú rẹ̀ ní ìwé mímọ́.
Reverend Dr. Collins Babalọlá. Nígbà tí oríṣiríṣi dálùmù ni mo wá tọ̀ wọ́n lọ níbi àdúrà kan, ni wọ́n wá gbàdúrà fún mi, ni wọ́n wá jẹ́ kí n mọ̀ wípé oríṣiríṣi nǹkan ni a lè rí gbà ní ọwọ́ Ọlọ́run nígbà tí a bá fi tọkàntọkàn sí i. Ṣùgbọ́n nísìnyí, ẹ rí i pé mo gba ìpè kan, bàbá mi sọ pé àwọn ń bọ̀ ní Abẹ́òkúta yìí ní Òkè Ìkórè ní ọ̀sẹ̀ tí a máa mú yìí, Ọjọ́rú ọjọ́ 17 títí dé ọjọ́ Ẹtì, ọjọ́ 19 oṣù December tí a wà nínú rẹ̀ yìí, 2025, ní Òkè Ìkórè ni wọ́n ti máa wá, tí a ó sì máa ṣe oríṣiríṣi ẹ̀bẹ̀ àdúrà, ẹ ó sì máa bá Ọlọ́run pàdé ní dédé aago 4. Bí ayé mi ṣe yí padà nílé yìí láti ọwọ́ bàbá mi nínú Olúwa. Tí ìwọ náà bá fẹ́ kí ayé rẹ yí padà, wo ohun tí ó wà ní ọwọ́ wọn yẹn. Mo bẹ̀ ọ́ láti wá. Ọlọ́run yóò bá ọ pàdé. Ẹ ṣé.
Ṣe la kí gbogbo ẹ̀yin bàbá wa àti màmá wa ní ìkàlẹ̀ lórúkọ Jésù. Àwa tí a bẹ̀rẹ̀ ọdún yìí, a ó parí rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwa tí a jẹ́ committee ìsọjí ti diocese, àwa ni bàbá bishop rán láti wá rán wa létí nípa ìsọjí tá a máa ń ṣe ní òpin Friday 17th of December to 19th of December 2025 ní aago.
Jésù ti jọba. Jésù ti jọba. Bàrẹ̀ ayé wá, bàrẹ̀ ayé. Jésù ti jọba. Jésù ti jọba o. Jésù ti jọba. Ó ti jọba o. I am victorious. No matter what they say. I am victorious. You go talk, wetin God go talk o. You go talk, wetin God go talk o. Sọ̀rọ̀. We go talk, wetin God go talk o. We go talk, wetin God go talk o.
Jésù alágbára. Jésù alágbára. Jésù alágbára. Gbogbo rẹ̀ pọ̀ kárí ayé. Agbára rẹ̀ máa ló lè ṣe gbogbo. Ṣé bí wọ́n